Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín ni mo tún dé, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo ṣe Salamu aleikum, akú ọdún o, akú ọdún Ramadan fún gbogbo ọmọ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin àáfà Ọlọ́run tòótọ́, mo kí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjíire, mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, mo fi Olódùmarè mo fi kí yín o. Mo sì kí gbogbo ẹ̀yin pásítọ̀, mo fi Jésù Kristi ọmọ Ọlọ́run mo fi kí gbogbo yín. A kú dédé àsìkò tí mo bá dé bá yín. Èmi náà ní Lady K Ìfẹ́ Olúwa ṣèmi ni mo tún mẹ́lẹ̀ wá o. Kò wá ń ṣèmi nìkan o, èmi àti Mr Wisdom. Oh! Ọ̀rọ̀ tó wà lẹ́sẹ̀ ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó mo rí pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹni tó máa bá wa dọ̀rọ̀ yìí á ní sense tó mórí pé. Mr Wisdom, mi ní wá yín tí bàbá mi Mr Wisdom, mo gbé fún yín. Kò sígbà tí mo bá rí yín tí mi ò kí ṣe tuálè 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 bàbá. Gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá tẹ̀ wò mí, ṣé mo reason tí mo ń ṣe tuálè tuálè fún Mr Wisdom? Bí kò ṣe wípé nítorí wọ́n jẹ́ ọmọ ọkọ, nítorí pé kí ni, wọ́n jẹ́ ọmọ ọkọ, wọn kì í ṣe ọmọ àlè, because ọmọ àlè yàn ló máa rínú tí ò ní bí, ọmọ àlè ló máa rí inú tí kò ní bí. Mr Wisdom ti wá jáde tán o fún ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá tí ẹ̀ bá mọ̀ lórí ọ̀rọ̀ àáfà àmì Ọlọ́run. Ọlọ́mọ máa jẹ́ àṣìwáàsí ṣe o. Ẹjọ́, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, bá mi bi àáfà àmì Ọlọ́run pé ṣé wọ́n ti ṣe wáàsí ṣe báyìí? Ṣé àáfà àmì Ọlọ́run wọn ti ṣe òde lọ báyìí? Nítorí bàbá dáadáa la mọ̀ wọ́n sí o, ṣùgbọ́n ibi tó wá padà end sí, ṣẹ́rí gbogbo ẹni tó bá ti ń tẹ̀lé alábòsí, àwọn náà mọ̀ jèrè àbòsí. Òun ló ṣe jẹ́ pé nílé ayé yìí, ó dáa ká mọ̀ ṣe dáadáa, ká sì máa wọ ẹni bá rìn. Olórí yẹn sọ wípé tí a bá wà nílé, ká wẹ́ni tí a bá lọ, bí a bá wà lájò, ká wẹ́ni bá rí o. Apaniwà nílé, apaniwà lájò, ká wẹ́ni bá rí o, ayé ṣòro. Tí a bá wà nílé, ká wẹni bá rìn. Tí a bá wà lájò, ká wẹni bá rìn, ká wo irú àwọn èèyàn tá a máa mingle pẹ̀lú. Àáfàá mi Ọlọ́run, ẹwà àtijọ́ tí ẹ ti ń fi àwo òyìnbó jẹun kò fọ́ lọ́wọ́ yín, ó dórí Gani ọmọ Tápà ló fọ́ lọ́wọ́ yín. Ẹ̀yin yẹ́yìn bàbá, àló dórí Gani ọmọ Tápà làwọn èèbó bá fọ́, ló bá fàyà pẹ́tẹpẹ́tẹ lọ́wọ́ àáfàá ẹni Ọlọ́run. Ṣẹ́rí àáfàá tá à ń sọ yìí, ọmọ kékeré àáfàá ni wọn ò, píkṣọ̀ wọn lẹ̀ ń wò yìí o. Ṣùgbọ́n látìgbà tí wọ́n ti ṣe ìsẹ̀mí ayé wọn bọ̀, wọn ò máa kàbùkù rí, wọn ṣẹ̀sìn. Ṣùgbọ́n gbà tí wọ́n ti ní pálábòsí ẹni ẹ̀sìn làwọn fẹ́ bá dòwò pọ̀, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn. Ẹ gbọ́ wíríwíri ọ̀rọ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Làwọn náà ti ṣe kí ni láti dá lábùkù. Ta ló máa nà tára ò ní ta? Gbogbo èyí tètè ẹ̀ wá ń jáde tẹ̀ ń sọ wípé kí Májàsọ́lá gbàgbé ọ̀rọ̀ yìí, ẹ ṣe finá jóra yín wò kẹ́ tó fi jọ́ ọmọ làkejì. Ẹ̀yin gógó dẹ̀ ní ìkà tó ń gbé nínú ayé. Àbẹ́yìn Yorùbá ikọ́, àbẹ́yìn Yorùbá ikọ́, ẹ̀yin lẹ máa polè wájà, lẹ máa polóko wá mu. Tó bá dọjọ́ wájú tán, ẹ̀yin lẹ máa sọ wípé kí ni àwọn ọmọ tó jẹ́ wípé ṣe lọ sọ pé bàbá wọn apààyàn ni, tí wọn ò rí kankan ṣe sí, tí bàbá wọn dákẹ́ tí ó sọ̀rọ̀, tó jẹ́ pé ṣe lọ́ fi ṣòkú òru tí wọ́n bò mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin àáfà, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe, àtẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹ̀ṣe, àtẹ̀yin tẹ́ ẹ̀ fà, àtẹ̀yin tẹ́ ẹ̀ páàsì, tẹ́ ẹ̀ bọ́ síta, tẹ́ ẹ̀ sọ wípé gbàgbé ọ̀rọ̀ yìí, ẹ̀yin ẹ̀kọ́ ló kàn wá kàn. Ogun tó ń jẹ́ wá nílẹ̀ Yorùbá ju gbogbo yẹn lọ. Alábòmọ́ òru nìyí. Tó bá dọjọ́ iwájú tán, ẹ pẹ̀lú ẹni tó máa máa pa ìtàn burúkú. Mr Wisdom, mo gbé fún yín bẹ́ẹ̀ ṣe ń fún wọn jẹ back to back. Mr Wisdom, mo ṣe túwálè fún yín bàbá, bẹ́ẹ̀ ṣe ṣe kíni, bẹ́ẹ̀ ṣe ń kó fún wọn back to back. Ẹ kó fún wọn dáadáa, ẹ kó fún wọn gidi. Abánidá ò ní bánidébẹ̀. Tó bá dọjọ́ iwájú, ṣé wọ́n máa jáde wá ṣẹlẹ́rìí fáwọn ọmọ Májàsọ́lá wípé ẹni yìí, ẹni ẹ̀yẹ ni bàbá wọn, ẹlẹ́yinjú àánú ni, ọ̀rẹ́ aráàlú ni, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni? Ṣé wọ́n máa bọ́ta wá ṣẹlẹ́rìí? Àáfàá mi Ọlọ́run, èmi ò bú yín o, ṣùgbọ́n ibi tó bá yẹ ká ti bá kinní kan bẹ̀, tá bá bá kinní kan bẹ̀, kí má fi gbogbo ẹnu pé láti ní gbogbo ẹnu nílé díkè fi ń sọ̀rọ̀ ẹ̀. Tá bá bá kinní kan bẹ̀, ó mà ṣe la máa ń sọ. Gbogbo yín bọ́ta, ẹ̀ ń sọ̀rọ̀, Ẹ sọ wípé ẹ májàsọ́lá ṣe kinní kan, májàsọ́lá ṣe kinní kan. Ẹ ṣe finá jóra yín wò kẹ́ tó fi jọ́mọ làkejì yín. Ẹ ṣe kíni, ẹ ṣe fi iná jó ara yín wò kẹ́ tó fi jó ọmọ làkejì yín. Ohun tí wọ́n fi lọ májàsọ́lá, ohun tó ṣe fún májàsọ́lá, ẹ ṣe bẹ́ẹ̀ lọ kíwẹ̀ kó ṣẹlẹ̀ sí yín. Ẹ̀yin yẹ́yìn bàbá, bá mi gbé ojú ayọ̀ sókè. Ẹ jẹ́ ká jọ sáré débẹ̀, jẹ́ ká gbọ́ ohun tí Mr Wisdom fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà lẹ́sẹ̀. Ẹni tí ó rà máa san. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ẹni tí ó rà ó máa san. Eléyìí àwa jẹ́ ẹ̀kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mẹ́, bá mi ṣí ẹ̀ kí eléyìí kó jẹ́ ẹ̀kọ́, because ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí la ṣì rí àti mọ̀bí tó ń lọ. Ó lè dé àárín méjì tán káwọn èèyàn fẹ́ bẹ̀rẹ̀ sí ní jáde kó máa sọ wípé àwọn àǹfààní ńlá ńlá kan, àwọn pásítọ̀ ńlá kan, ibi tọ́rọ̀ ìdẹ́ lọ ti ń lágbára jù, kọ́ lọ parí ẹ̀. Kélé lè jẹ́ ẹ̀kọ́ fún wọn, kó má ṣe àyẹnusọ sí ohun tí ò dáa. Tó bá fẹ́ dá sọ̀rọ̀, kí wọ́n sọ fún Gani kó bọ́ síta, kó fèsì kámẹ́rà, kó sọ fún gbogbo ayé wípé Sunday ọmọ Adéyẹmọ ò kí ń ṣe apààyàn. Ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá ìjà lóde lórí dòwe, ẹni iyì ẹni ẹ̀yẹ ni Sunday. Má bínú. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ yìí, simple as ABC, á sì gbàgbé ẹ̀ ló bá tán. Ṣùgbọ́n láìsí ìyẹn, gbogbo àwọn tó bá fẹ́ bá wa lo power lórí case yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n lò, ẹ fún wọn láyè, ẹ jẹ́ kí wọ́n lò. Gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣe àyẹnusọ, kélé jẹ́ ẹ̀kọ́ fún yín, kẹ́ mọ̀ bẹ́ ṣe máa ṣẹnu ṣùtì sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ̀bẹ̀ náà kí wọ́n fi rú àbùkù bẹ́ẹ̀, kí wọ́n fi kàn yín, kí wọ́n pè yín lápàyàn, kí wọ́n sọ wípé ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú 10 million boys, kí wọ́n sọ wípé ẹ̀ ń gbowó dẹ́ẹ̀gbà, kí wọ́n sọ oríṣiríṣi nǹkan nípa yín. Ẹ̀bẹ̀ náà kó ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu Mr Wisdom, bàbá mi tó mú yes yes. Ó yá, ẹ gbóhùn sókè.
Ìkan lọ, kí ni ìtumọ̀ gbogbo irú ọ̀rọ̀ yẹn? Àwọn ìyá mi àmì Ọlọ́run wọ́n wọ inú odò yẹn mọ́ o. Ẹ̀gbọ́n lẹ jẹ́ fún Ìgbòho. Gbogbo ẹni tó bá ti lè láǹfààní kó wọ age of puberty, kó lè gba 18 years lọ́wọ́ age mate ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tẹ́ ẹ wá jọ gbọdún kan lọ́wọ́ ara yín, kí lẹ fi jọ? Ọmọ mi yóò lọ́dún 3 kó tó rìn. Ìtọ́ bá rìn lọ́mọ oṣù 9, ṣé kò jùlọ nínú rìn?
Ẹ bá wa máa ṣí ẹ.
Àbá Jamiu, ẹ má ṣe ẹ má dánwò ẹ̀ láṣàwò mọ́. Aṣọ ọpá Yorùbá ni pẹ̀lẹ́ lákọ ó lábo ọ̀rọ̀ sì lẹ́jẹ̀ wọn. Ẹ àwọn kan ní strategy kí wọ́n lọ jókòó jẹ́ mọ́ sọ́rọ́ ẹ̀ mọ́. Strategy kí ni wọ́n ní lọ́jọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́? You don't have any strategy because you don't have any tulab. Kí ni wọ́n pè tulab? Ó lọ́mọ akẹ́kọ̀ọ́ tó kọ́ kéwù. Àwọn ọmọ kéwù oníkéwù ló sọ́dọ̀ ọmọ kéwù tí wọ́n jáná sí fún ẹ.
Ṣé ẹ ń gbọ́, àáfàá mi Ọlọ́run?
Níbo ló ti bẹ̀rẹ̀? Ọwọ́ ta ló ti gbọ́wọ́ tọ̀rí kọ̀? Àbá àjà rẹ̀ jókòó jẹ́jẹ́. Orí gbogbo ẹni tí ọba láǹfààní tí ọba kúmọ́jà sọ́lá, can you please walk in his shoes?
Ẹ bá wa ṣí ẹ.
Feel the pains he feels. Walk in his sorrow way. Feel all the kind of pain Majasola has felt before you come out to abuse him that what he's doing is not proper. Don't be a gullible and non-entity. Don't be a fool. Think before you deliver on whatever you have to say. Oníkálukú wá sọ̀rọ̀, kò yẹ kó lọ kóòtù, kò yẹ kó lọ kóòtù, yọ orúkọ pòrípòrí yálà yá rẹ̀ jẹ́. Orúkọ rere dára wúrà ju fàdákà lọ. Orúkọ ó ní agbára. Orúkọ dáńtàtà ò bàjẹ́ ní Dangote sì fi ríro dọ̀là. Orúkọ àwọn ẹbí Ọkọya ò bàjẹ́, orúkọ yìí tẹ̀síwájú. Orúkọ Kòsọ́kọ́ ò bàjẹ́ lẹ́kọ̀ọ́ láyé fi lò lọ. Orúkọ Adéyẹmí ò bàjẹ́ lálẹ́ di Ọ̀yọ́ ni wọ́n fi fìràn bàbá wọn jọba. Ohun tí wọ́n pè lórúkọ ó láǹfààní, ó kẹnu, ó sì tóbi púpọ̀.
Senses. If you can't utilize your brain and make use of your senses, you keep short. Ìwọ tó o bá fẹ́ ní ẹ Sunday sinmi, ẹ kò yẹ kó gbé Gani Adams lọ court. Please, kí lẹni tá a fún ní 48 hours láti sọ wípé ọ̀rọ̀ yìí o, slip of tongue ni o, out of hunger ni o, but he insisted on what he's saying. It means it's done deliberately with impunity. Kí ni wọ́n pè ní impunity? Wípé kí ni ó ṣe to his children? Are we so daft? Mo wá ní àfa ìjáde àmì Ọlọ́run, nígbà tó o bá tún ṣe wá sí yẹn, wàá mọ̀ pé òjá mọ̀ kankan. Àmì Ọlọ́run, kí ni wọ́n ń pè lámì Ọlọ́run? Kí lámì? Iṣẹ́ mùjísà wo ló ti ṣe? Kí ni wọ́n ń pè mùjísà? Iṣẹ́ ìyanu wo ló ṣe? Òun sọ̀rọ̀ ní kò sọ ẹ́ lámì Ọlọ́run. Àbá Jamiu, wọ́n dọ̀rọ̀ ẹ̀wù mọ́. Ohun tí ò ní jẹ́ wọnú topic yẹn dùdùdù lọ́dọ̀ àbá Jamiu ni wípé àjọ wa lókè Ògùn, wọ́n wá lọ ọmọ Òkè Ògùn, wọ́n ní kí wọ́n náà mọ gbaṣọ lára ọmọ Òkè Ògùn, wọ́n náà wá mú mic kó sí dàńṣíkì ọ̀hún sọ̀rọ̀. Ẹ ṣe àwọn ọmọ ẹ̀gbọ́n mọ̀ rẹ̀. Are you age mates? Ṣé wàá ti gbowó jọ jẹ́ age mates? Àbí àwọn àyájọ jẹ́ age mates? Ẹ́ tí wọ́n máa ti wá fún ní kálukú yín mic, you feel on top yourselves. Iṣẹ́ àmì wo ló ṣe? Answer tó dìtẹ́tì gbogbo tí wọ́n pè níràwọ̀ àti ògbóǹdó ló ti ń sọ̀rọ̀. Àárọ̀ dẹ̀ ní orí ìjókòó ló máa wà, gbogbo bones ẹ̀ ló ti kán. Èèyàn tètè ń sọ̀rọ̀ mí ni pé mùjísà ni. What are you telling me? Don't let me bring you down. Don't do that kind of topic again. If you want to enlighten and settle things amicably, you have a way of settling it. Kì í kọ́ máa sọ pé àwọn kò ní structure. Tẹ́ ẹ̀ bá ti ní structure ẹ̀ lọ dúró ná. They are not clapping for you. Ọ̀n pìtàn, wọ́n lo 13 months ní sàn. Ẹni tó lo 2 years ní Kútọ́nù, tó lo 2 years ní Kútọ́nù ńkọ́? If you don't know what to say, then you keep short. Must you talk? Mi ò ráyè. Gbogbo àwọn tó ń ṣe show yẹn, wọ́n ò gbé ẹ̀ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Even Prophet Muhammad, ó ní àfa. Tálàfà rẹ̀? Màláíkà Jibril. Ó ní ikra, máa kà, bí ismi rabbika allazi khalaqa, khalaqal insana min alaqi. Read in the name of your Lord who created heaven and earth with a beautiful pen. Who is your own teacher? Do you have any structure? What is your own structure? Tọ́ ọ bá ti wá mọ̀ pé ẹni tí ò bá ti ní structure kì í ṣe ẹni Ọlọ́run, ìwọ lè ṣe ẹni Ọlọ́run nìyẹn, because you don't have any structure. Ọmọ kéwù wo ló dìde lẹ́yìn ẹ? Don't let me come after you. Orí máa gbà yìí, máa wọ aṣọ yìí, máa wọ aṣọ ẹ̀tẹ́. Kò sẹ́ni tó kọjá àbùkù àfẹnibá dúró lábẹ́. I don't come after people. I look and I watch and meditate. Odò yìí, odò tó mọ̀ ń pa ẹ̀ ní. Eléyìí ṣe fíkìú. Kìí sọ̀rọ̀ náwó àti sọ́rífù, kìí sọ̀rọ̀ bàlágà, kìí sọ̀rọ̀ mọ́tìkì, kìí sọ̀rọ̀ hadith. It is a narrow way that you must walk with sense. You don't just jump into it because you are in the cloud. Àsọ́bùrù ṣe wá sí sùúrù, ṣe wá sí gbogbo ó ṣe létò, kìí ṣe pé ọmọ páwọn kan ní ọmọ járáwò èèyàn kan. Ṣé àbájá mi ó ti tó bá wọn, ó ti tó bá wọn.
Fún bí no, you try in as much as possible. Kì í ṣe pé ẹ̀pọ̀n tẹ́pọ̀n ẹ àwọn kan yìí àwọn lọ. Mélòó ni gbogbo tó wà lẹ̀ yìí? Ẹlòmíràn pé kéèyàn kàn bọ́ sí ìta kó máa pariwo lógún. Àbá ìyá mi ò mo bùn yín, ẹ má ṣe irú ẹ̀ mọ́. Wọ́n wá lọ gbé ọ wá, wọ́n wò pé ọmọ òkè ògùn ní ọ, bóyá ìwọ ni kò wá sọ̀rọ̀ yìí. Ẹ And demoting the order. They started clapping for you. Ori, he who laugh last, laugh best. Let's get to the court and see who is going to laugh at last. Àwọn àfáà sì máa ní bí wàá bá bàjẹ́ kò lóògùn. Bàdánwò bá kẹ́ńdà ìwà lè tún ṣe. Bí wàá bá bàjẹ́ kò lóògùn. Àwọn sùnmùrà oníláwà ní lọ́mọ kọrin bẹ́ẹ̀. Wọ́n ní bàdánwò bá kẹ́ńdà ìwà lè tún ṣe. Bówó ṣe tóbi tó kò tó ìwà. Bọ́lá ṣe tóbi tó kò tó ìwà. Tọ́jú ìwà ẹ kó má bà ẹ jẹ́. Gbogbo ẹ̀dá láyé, lọ tọ́jú ìwà ẹ. Tíwà ẹ bá ti bàjẹ́, wọn ní tọ́ bá ti sọ fún ọ pé à kò ní gbà bọ́ bá yá wọ́n ní àṣejù ẹ̀ pọ̀. Ahlan wa sahlan bikum marhaba. Mo kí Aláàjì Ṣàkìlá. Gbogbo ẹ̀dá tó bá wá fẹ́ wọnú agbáni ọ̀rọ̀ yìí, utilize your brain and make use of your senses. Ẹni tó lè attack èèyàn kóun ló pa Bọ́lá Ìgè tí wọ́n ní ó wá ṣe retraction tó ò ṣe, tẹ wá ní kí nìdí tí kò fi gbé lọ ilé ẹjọ́? Are you daft? It means you must show the evidence. Once you can't do the retraction, then you come out. You come out. Ayé gbẹgẹ́. Ìbàjẹ́ ló dẹwà láyé sọ́dọ̀kẹ̀. Ọ̀rọ̀ tá a sọ lánàá ló di ègún tọ́pọ̀lọpọ̀ ìdílé òrí mú kú o.
Yé, ẹ má bínú.
Bàbá wa sọ̀rọ̀ kan fún ọ lónìí tó ọ̀bá láǹfààní kó fọ̀ ọ́ nù, bọ́ bá dọ̀la yóò padà di ọ̀rọ̀ ọ̀rọ̀ ní dọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe àdúpẹ́ ṣe ti bá wa ṣí ẹ ṣí ẹ.
Utilize your brain and make use of your senses.
Ẹ.
Tinubu ló ránṣẹ́ kó máa pààyàn.
Ẹ ìsọkúsọ.
Tinubu ló gbọ́ fún kó pààyàn. Ẹni yóò wá àti Tinubu ẹ̀kan ni wọ́n rí. So bí àwọn ọmọ ìgboro ṣe pọ̀ tó lẹ́kọ̀ọ́, wọ́n yẹ̀sẹ̀ wá máa lọ pé Sunday Igboho Ìbàdàn kó máa bọ̀ wá Èkó.
Ó sú mi o. Ńgbà tó bá tiẹ̀ pé Sunday Igboho, kí làwọn MC ṣe? Àwọn MC náà kì í ṣàpàyàn.
Bí wọ́n ṣe pọ̀ tó lẹ́kọ̀ọ́, wọn àwárí kankan lẹ́kọ̀ọ́, Ìgbò náà ẹ̀ṣẹ̀ wá ń ké sí.
Ó sú wa o.
Ẹbẹ̀rù Ọlọ́run, ẹbẹ̀rù dájọ́. Ọmọ líle ní ọjọ́ tiẹ̀ láyé ọ̀tọ̀. Ó rí ẹyin lóhùn.
Tó bá ti jábọ́, kò ṣeé kó.
You must take very careful of two things: words and heart. Ọ̀rọ̀ àti ọkàn. Words, when spoken, it can be recollected. Bọ́ ọ bá ti sọ̀rọ̀ jáde, o ò lè kó jẹ́. Ọ̀rọ̀ tó o ti sọ, ó ti kú omi tó wà, ó ti kárí ayé. And heart when broken, it can't be trusted again. Once you broke someone's heart, don't deceive yourself. Ohun tó o fi tàn án lálàkọ́kọ́ kò lè jẹ́ mọ́ ni wọ́n fi ní ẹ̀ẹ̀kan látani ló ń tani ló mọ́.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́bẹ̀.
Because you have already broken his heart in the first place. It can be implemented in the second chance. Ẹni tó bá ti wá ní kí láá ṣe, òun ni wọ́n ṣe é hàn.
Òun là ń ṣe hàn. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́bẹ̀.
This not the matter. Ìgbòho àti Gani ń jà, wọ́n jà. Àlàyé la need. Àlàyé. Ìwọ tó o bá fẹ́ kú pé à tó yẹ kó lọ bẹ̀ ẹ, ìwọ náà wá bí bàbá yín pé tó yẹ kí wọ́n pè lápá yẹn.
Ẹnu ẹ̀ fẹ́ kó fàgádágodo sí ẹnu ẹ̀.
Ayé tá a wà lónìí, everything is recorded. In year after, it will be surely play back. Gbogbo tó bá post ní ìsìn, tó bá pé ọdún kan, Facebook á tún pé padà wá in remembrance, memory, wípé you posted something last year, do you wish to share it again? Gbogbo ọ̀rọ̀ tá a bá wá yanjú lónìí, ta ni ó yanjú ẹ̀ lọ́la? Ó dé tàìdé, wàhálà ṣẹlẹ̀, ṣáfẹ́ kó kù ni.
Ó sú wa o, ó sú wa o. Àwọn ẹni bí èèyàn, àwọn ìkà.
Àdùgán kú, òun náà ṣe ọdún 2 kú tọ́nu. Ó kọ́kọ́ lò bí 6 months nínú German cell nísàlẹ̀ kan tó yẹ̀ṣẹ̀ fún ní another house arrest fún àìmọye ọdún. Bàràbàrà rẹ̀ mọ̀mọ́ kú. Bí èyí bá ṣẹni tí ó bá ní ẹ̀mí tó di, ṣé ò tó kí òun gan ti ronú débi wípé kó ti ní BP àbí kó ti ní Parkinson? Kí ló ń fa Parkinson? Àti òní dúró lójú kan. Wàhálà bàràbàrà, wàhálà yìí ni wọ́n á ń fà lẹ́yìn kan tún ní òun ló pa Bọ́lá Ìgè.
Ó sú wa o, Ọlọ́run kó ṣàánú wa ni o.
Kí ni ohun tó ṣe? Kí ni ohun tó ṣe? Lọ́jọ́ ìsìnkú màmá, olóyè Sunday Igboho sọ̀rọ̀, mo sì ń sunkún bí ọmọdé. What? Ìwà kan náà tún á sọ̀rọ̀ yẹn ń sẹ́nu wàràwàrà, kò yẹ ẹ̀yìn àgbà méjì, ẹ Yorùbá, ẹ Yorùbá. Bàbá Yorùbá tó sọ̀rọ̀ náà, kóun náà sọ pé báyìí lọ̀rọ̀ ṣe rí. Ẹ̀yin ó dàgbà sí ohun tẹ́yìn ò bá mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àgbà tí ò bá fi fẹ́ jẹ́ kí wò ó tú, òun ni ó mọ bí ó ṣe control nílé, òun ni ó pe gbogbo pé ẹ bá gbé, ẹ jẹ́ ká jọ rí pé mi àti ẹ ṣe fídíò. Ẹ tẹ́ ẹ bá ti jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara yín, ọ̀rọ̀ tó ní má bínú o, ẹ inú ló ń bí mi o, kódà kò lè tó bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ ti parí.
Èmi náà ti sọ bẹ́ẹ̀, wọn ò gbọ́ ni o. Agídí òṣì tó wà nínú ayé wọn, ìgbéraga òfò.
Àwọn ẹni tí ó bá fẹ́ ṣubú láyé, èmi mo tó báyìí, èmi mo dà báyìí, ó sì rí bí ẹṣin ṣe tóbi tó, ṣó mọ̀ pé kẹ́kẹ́ yóò gbọ́dọ̀ ta? Tí kẹ́kẹ́ bá fi ta ẹṣin, ẹṣin ọ̀hún jáde láyé.
Bẹ́ẹ̀ ni.
Ló fà á tẹ̀sí fi ń sunlẹ̀ lẹ̀. Òwe tí mo wá ń pa ní pé wọ́n bá ti rò pé ó tóbi tó, ó lè jẹ́ ìrírí ohun tó rò pé kò ní sí ọ ní kankan ní ògbé oṣù. Nítorí ẹni tó ti ga kó mọ̀yà láyọ̀ jù, èpo ọ̀gẹ̀dẹ̀ lásán a máa gbé ní ṣubú. Igi tá a fojú rẹ̀ náà a máa gbé ní ṣubú yakata.
Tí ó pẹ́, tí ó pẹ́.
Gbogbo wọn tó bá wá fẹ́ dá sọ̀rọ̀ yìí, ó gba ọgbọ́n, ó sì gba làákàyè.
Kò sí rọ́bẹ̀.
Wípé ẹni tá a ní ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí rí tó lóun ò ní túnṣe láyé, tá a wá rí igbákejì ẹ̀ ní sọ wípé ààrẹ ò ní sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Abẹ́ẹ̀ rí, mo ní fídíò yẹn mi. Ààrẹ ò ní sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀.
Ó ní gbogbo ohun táàrẹ sọ nínú fídíò yẹn, bó ṣe rí ló ṣe sọ yẹn. Ààrẹ ò kí ń ṣaláṣọ kó jẹ, ààrẹ ò kí ń parọ́.
Ohun ààrẹ ni, ààrẹ ló sọ̀rọ̀. Ẹ̀yin kan wá ní ẹ kò yẹ. Before we can settle this thing.
Ọmọ ajápa ni.
Kó o tó tiẹ̀ tó sọ̀rọ̀, ó kọ́kọ́ ní, "Okay, by next week come and see me." Ó kọ́kọ́ kìlọ̀ fún mi, bá tún rí bí you can't date him. Kí ló fà á? Nítorí ìtàn tó gbọ́ nípa Clifford Orji lóṣòdì. Orúkọ àtìtàn ó ṣe pàtàkì. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ká ní newspaper méjì sí pé lẹ́nà pé Sunday Igboho is my brother and there may be misunderstanding or mischief between us, but notwithstanding, a lot of people do come giving me information, saying this about me, so that is why I could say my own. I'm very sorry if you misunderstood or the public don't get me. I said it out of annoyance. Ọ̀rọ̀ bá tán ló bá parí.
Tí ó pẹ́, tí ó pẹ́, pápápá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Ah, ah, bẹ̀rù Ọlọ́run. Bí wọ́n bá ní bàbá rẹ ló lóyàn nídìí fàyà, kí ni wọ́n náà ṣe? Fún gbogbo ẹni tí ń sọ̀rọ̀ tàbí tí ń post tàbí tí ń kọ átíkù, ẹ má ṣe irú ẹ̀ mọ́ o.
Ìkìlọ̀ rẹ o.
Tí ò bá fẹ́ kí orúkọ tí bàbá rẹ fi lẹ̀ fún ọ bàjẹ́, àbí kórúkọ tí wọ́n náà ń ṣe lọ́wọ́ kó bàjẹ́.
Kó bàjẹ́.
Orúkọ, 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 kò sẹ́ni tí ó gborúkọ kọ́ya tí o yóò gbé àwọn bàbá wọn, they are good. Kò sẹ́ni tí ó gborúkọ Dáńtàtà, àwọn Dangote, tí orí yóò ní wú. Kò sẹ́ni tí ó gborúkọ Barrister tẹ́lẹ̀ kò gbé àwọn bàbá wọn káwa lọ lọ́nà àwọn aláàfáà. Kò sẹ́ni tí ó gborúkọ pé àta ní bàbá àti àbílẹ̀kẹ́ òun lọ ilé kí o ṣe kàmá àlàáda àwọn yóò ní à àdàbíyà ni à. Kò sẹ́ni tí ó gborúkọ pé ilé kí òun lọ Màkàsí àbọ̀mọ́ta ní ọmọọṣẹ́ Ádámù ni, nítorí àwọn bàbá wọn fi orúkọ lẹ̀. Kò sẹ́ni tí ó gborúkọ Sàláàtì, orúkọ yẹn.
Àwọn orúkọ iyì nìyẹn, àwọn orúkọ gidi láwùjọ.
Orúkọ àwọn Ọ̀ṣọ́fà ò parun dọ̀la.
Bẹ́ẹ̀ ni o, orúkọ Mósè ò parun, orúkọ Ayọ̀délé Babalọ́lá.
Orúkọ àwọn bàbá àbíyè ò parẹ́ dọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fà á? They protect the name. Once you don't protect your name and integrity, tó bá fi wọmi, àrọ́mọdọ́mọ ni ò lè rúkọ yẹn lò. So ìwọ tó bá wá fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn, jókòó wò ó pé ṣé tó bá jẹ́ mi ni, kí ni mo fẹ́ ṣe? So tá a bá ti wá mọ ọwọ́ tá a fẹ́ fi jẹ́ orí kó ní kálukú sí láì ẹ̀jẹ̀ àmọ́ wòran. Ọ̀rọ̀ ti dé kóòtù, kóòtù kan Ìbàdàn, kóòtù kan ní Àbújá. So bàbá náà ní ohun tí wọ́n gbójúlé, wọ́n ní evidence. So gbogbo orú ọ̀rọ̀ they tap into my privacy and statement you are talking about, the statement you made, who tap into your privacy? So our life is beyond what you think. They go to the network office. Once they get to the network office, they extract all your call logs since then and see how they log in into your privacy. Wọ́n jẹ́ fún yín rẹ́sípò. Àkànbí, mo fẹ́ máa
Ẹ bá wọn tọ́jú, ẹ bá wọn tọ́jú ẹ kó lè wúlò fún wa.
Àkànbí, mi ò nílò lọ kọ̀ọ̀kọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyìnlọ àyìnbọ̀ báyìí lọ́wọ́ máa ń yẹnu àti báyìí lẹ́sẹ̀ máa ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni jàre.
Ojú ọ̀run lòun ṣàyọ̀mí lórí lójú mi kò ṣe.
Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn látẹnu Mr Wisdom. Fún gbogbo ẹ̀yà aláyọnu sọ, wọ́n ní kẹ́tì ilẹ̀kùn ètè ṣọ́bọ́lọ́ tálẹ́gbẹ́ yín kẹ́ ẹ jókòó jẹ́ o. Wọ́n ní ẹ̀sán fàlàyọnu sọ kọ́ mú kọ́kọ́rọ́ kọ́ ti ilẹ̀kùn ètè ṣọ́bọ́lọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹnu ṣọṣọṣọ sí nǹkan tí ó kàn yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lè gba irú ẹ̀.
Tẹ fẹ́ kọ́ ọmọ Adéyẹmọ gba irú ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ́ lọ kórúkọ tí yín bàjẹ́, ṣùgbọ́n tẹ fẹ́ kórúkọ ẹlòmíì bàjẹ́, wọ́n ní kẹ́ mú kọ́kọ́rọ́ kẹ́ tilẹ̀kùn ètè ṣọbọlọ. Gbogbo ẹ̀yin aláyẹnu sọ, gbogbo ẹ̀yin ẹlẹ́nu màrí màsán, gbogbo ẹ̀yin jẹ́ káwa náà bá wọn dá sí i, àbí gbogbo ẹ̀yin tẹ ló ń fi pé torí ẹ lórúkọ àbẹ́ nípò àbẹ́ jẹ́ bákan tẹ fẹ́ dá sí i, wọ́n ní kẹ́ tilẹ̀kùn ètè ṣọbọlọ o, kẹ́ ṣe kí ni, kẹ́ lọ jókòó jẹ́. Ọ̀rọ̀ tó kàn yóò kàn yín níwọ̀nba ìgbà tí ibà ò bá lè bọ́ta kí wọ́n tender apology fún gbogbo ọmọ Yorùbá. Eléyìí ò sọ̀rọ̀ Májàsọ́lá. Mo máa ń sọ lórí ètò mi, ẹni bá ti kọlu Májàsọ́lá, ó ti kọlu gbogbo billions of ọmọ Yorùbá, because transformer ti wà nìyẹn, ìyẹn èèyàn tó dúró fà wá nìyẹn, èèyàn táwa rí nígbà ìṣòro nìyẹn, nígbà tí òjò ń pa igun wa, àwòdì Sunday Ìgbòho ló bá wa rà níbẹ̀. Ààrí alágbára kankan nílùú ẹ Yorùbá kó jáde, ààrẹ olówó kankan nílẹ̀ Yorùbá kó jáde, kó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀, kó fi gbogbo ohun tó ní láyé ẹ̀ kó fi sílẹ̀ lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ. So nígbà tí òjò ń pagún wa, àwòdì ẹ̀ ló bá wa rà ń bẹ̀. So gbàkigbà tí ẹnikẹ́ni bá ti rò wípé òun lè ṣe nǹkan kan fún Sunday Ìgbòho, gbogbo billions of ọmọ Yorùbá lẹ ṣe sí. Àwa ò dẹ̀ ní lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ á ní lajú wa sílẹ̀ kẹ́ fi igi fọ́ ojú olóore títí wa, olóore gbogbo ọmọ Yorùbá. Àtẹ̀yin tẹ́ pé ayé lólóṣèlú, àtẹ̀yin tẹ́ ṣe é sunkún wọn Nàìjíríà, Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé yín. Olóore gbogbo wa pátápátá ní Sunday ọmọ Adéyẹmọ. Àtẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, àtẹ̀yin àáfà, àtẹ̀yin oníṣẹ̀ṣe, olóore wa ní Sunday ọmọ Adéyẹmọ. Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé gbogbo wa ni ká tó mọ̀ wípé áńgẹ́lì ló jẹ́ fún wa nínú ayé. So bó ṣe jẹ́ nìyẹn, ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share ètò, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yẹn, má gbàgbé gbogbo àwọn product tá ń tà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ patronize iléeṣẹ́ TM Natural Herbal. Gbogbo ìgbà níléeṣẹ́ TM Natural Herbal ní kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin beautiful mommy àti handsome daddy, pé ẹ ṣé o, ẹ ṣé o. Àjíǹde ara túbọ̀ máa jẹ́ fún gbogbo yín o. Ẹ má wàá gbàgbé, ẹ̀yin tẹ́ bá ti ra àwọn product yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní high blood pressure, ẹ̀yin tẹ́ ní big tummy, ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ń ṣe, ẹ̀yin tẹ́ ní body pain, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, back pain, kò sí bí jẹ̀dí yẹn ṣe lè lágbára tó, àbẹ́ ẹ̀yin tẹ́ lè ṣe kí ni, tẹ́ lè kóná bo váàbù dáadáa, kẹ́ tẹ́ kanlẹ̀, kẹ́ ààyè tọ́tù yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá ti lè ṣe bẹ́ẹ̀, àgúnmu manpower tó mú yes yes yes, alẹ́ gidigba, alẹ́ gbàngbà, ẹ́ ọmọ rogun amọ́rogo, ó wà níléeṣẹ́ T Health Natural Herbal. Bákan náà wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo body cream tó wà pa, body cream tó mú yes yes yes, iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tẹ́ wá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tí security wà ní ìlú Nàìjíríà, tí ọkàn yín máa balẹ̀, tí ọkàn yín máa ṣe kíni, tó máa balẹ̀, TM Royal Hotel ní ìlú Ìbàdàn, TM Royal Hotel ní ìlú Ìbàdàn, ọmọ ọkọ Yorùbá ló ní, kì í ṣe ọmọ àlè. Ẹ̀yin tí ẹ nídìí hòtẹ́ẹ̀lì tó wà pa, tẹ́ fẹ́ lọ, tẹ́ dẹ̀ fẹ́ kó jẹ́ wípé hòtẹ́ẹ̀lì yẹn ní security, ilẹ̀ TM Royal Hotel nìbàdàn òun ni kẹ́ máa lọ. Ẹ̀yin tẹ́ bá wá nídìí location wọn, ẹ lọ Google ẹ̀. Tẹ́ bá wá get ẹ̀, ẹ text mi, màá send address sí yín. Mo dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ tí lọ́n patronize wọn. Ní agbára Ọlọ́run, ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti lọ síbẹ̀ yín náà rí bíbẹ̀ ṣe wípé kì í ṣẹnu la tà fún yín, bó ṣe rí ni mo sọ fún yín. Security wà, iná wà, ó rànjú kalẹ̀ síbẹ̀ ni, WiFi wà, everything ó wà ní TM Royal Hotel. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tì yín o. Ẹ tan notification bell yín o, ẹ subscribe sí YouTube channel mi o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín o, ẹ ràn mí lọ́wọ́ o. Ojú kì í tinú alẹ́ o, ojú òní ti gbogbo yín o. Mr Wisdom, Mr Wisdom, àmàjò yín ṣe bàbá mi. Ní agbára Ọlọ́run, ara wájú nìyẹn ní dèrò ẹ̀yìn. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, mi nífẹ̀ẹ́ níkẹ́ nínú yín ṣe àwátì, mi sì ní gbùrà burú sí yín ní àṣẹ Èdùmàrè. Bàbá mi Májàsọ́lá owó bàbá dámì ẹkùn ọkọ̀ Fúlàní, ìjayà fún gbogbo Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà, ẹ ṣeun gan. Bàbá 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 Akíntóyè, mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà. Bàbá, ní agbára Ọlọ́run, ẹ túbọ̀ dàgbà, ẹ túbọ̀ dògbó. Ẹ ti ṣiṣẹ́ lẹ́yìn lẹ máa jẹ iṣẹ́ yín, ẹni ẹlẹ́ni ò ní jèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yà látìlẹ́yìn Májàsọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan o. Ní agbára Ọlọ́run, àárí Yorùbá Nation ìgbà gbogbo làálàá kókó jọjọ wa kò ní já sásán ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o, ó dàbọ̀, ire o.